Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe dàgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo ọ̀sẹ̀ pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àgbọn ló ní kí àgbọn ò mọ kí tiẹ̀ ń dídá, ọ̀pẹ̀tẹ́rẹ́ orókè ló dá kí tiẹ̀ tí ó jò dànù. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ní òkè pọ̀rí bàbá ò ní gbé bàbá mọ́. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe. Bàbá sì gbẹbọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù, ó yin àwa ó Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run ní í ṣe. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Èékánná ọwọ́ kì í wù kó kẹ̀yìn sọ́wọ́. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Èékánná ẹsẹ̀ kì í wù kó kẹ̀yìn sẹ́sẹ̀. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Tìràn ọ̀pẹ kì í wù kó kẹ̀yìn sọ́pẹ. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Ewé lóòótọ́ Ifá kì í fò kó kẹ̀yìn sígbó. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Bí òròmọadìẹ bá ké síesíe, ìyá rẹ̀ á bojú wò ó. Ifá ojú ni ó kọ sí mi kí o má kẹ̀yìn sí mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò kọjú ire sí wa o, yóò kọjú ìdùnnú sí wa, yóò kọjú ire gbogbo sí wa o. By the empowerment of Olódùmarè and the support of Ifá and all the Orishas, Ifá would ensure that we have the full attention of all goodness, all positivity, all success in all spheres of our life. Àtèmi àtẹ̀yin, ajé yóò kọjú sí wa o, ìdùnnú yóò kọjú sí wa, ìfọkànbalẹ̀ yóò kọjú sí wa, ìlera yóò kọjú sí wa o. Àtèmi àtẹ̀yin, tẹbítẹbí, tìrantìran, òní á rí ilé ayé gbé tí ayọ̀, ìdùnnú, ire ajé, ire gbogbo tí ó fi lé wa ṣe ibùgbé títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe dàgbà Adé.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.